Bí a kò bá rẹ́ni bálà, ọlà kì í yá. Kí ni ìtumọ̀ ìyẹn o?
Ẹ máa fi àpèjúwe èèyàn kan ṣe àlàyé rẹ̀. Nígbà kan sẹ́yìn, mi tètè rí link tètè máa bá àwọn èèyàn wọ́n mọ̀ mí. Ọ̀gbà tí bí ọdún 2 sẹ́yìn, mo pàdé àǹtí mi, ìyá mi, èèyàn mi, Ìyábọ̀ Òjó. Bí mo ṣe pàdé wọn lọ ní à wọ́n ṣeré lọ́dọ̀ mi o. Bí mo ṣe bẹ̀rẹ̀ eré ṣíṣe tí mo ń kọrin lọ ni mo bẹ̀rẹ̀ sí wọ́n á meet àwọn, mo wá ń rí àwọn nǹkan tó jẹ́ kí n ti máa rí tipẹ́ nídìí iṣẹ́ orin pa mo mọ ilé, mo mọ ilé, mo ṣẹ̀ wá ń rí àwọn tọ́rọ́ kọ́bọ̀. So òun ló fi jẹ́ pé tí a bá kò tá kò bí a ò bá rẹ́ni bálà, ọlà kì í yá.
Ó dáa o, àlejò mi. A B D A F G E E E
B. I O Ọ P.
Ẹ ẹ ẹ I E. Ẹ bá wa fi I pa òwe.
Ibi tí a bá pè lórí, a kì í fi ń tẹ̀lẹ̀.
Hey! Ah, àmọ́ ẹ dúró ná, òwe yẹn, ẹ jẹ́ ká wò ó gangan náà, ṣé òótọ́ ni?
Bẹ́ẹ̀ ni, ibi tó bá yẹ ká bá ọgbọ́n, tá a bá bá ọgọ̀ ń bẹ̀, à kò dá o.
Àlejò mi gan-an ti mọ̀ pé anyway tí bá fẹ́ fi gbà sáwọn lára báyìí, àwọn máa ṣe kí ni, àwọn máa jẹ́ kí n mọ̀ pé ó yé mi.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, àlejò mi, ká wá ṣe àṣekágbá ẹ̀, ẹ bá mi pọ̀ òwe méjì fún àwọn aráàlú.
Òwe tí máa pa ní pé ojú tẹ fi ń wò wá kò ní fọ́.